ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad dẹ́pọ̀dọ̀ rẹ̀ salat. Ọlọ́run ṣe ní èrè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní ká láǹfààní láti tún pàdé lónìí. Kì í sagbára wa, bẹ́ẹ̀ náà ni kì í ṣe mímọ̀ ṣe wa. Ó wu Ọlọ́run nínú ọlá rẹ̀, nínú ìkẹ́ rẹ̀, iná ló fi yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo àwa náà tí a sì ń láǹfààní láti máa gbọ́ wa ní dédé àkókò yìí, kì í ṣe agbára wa, bẹ́ẹ̀ náà ni kì í ṣe mímọ̀ ṣe wa. Ó wu Ọlọ́run nínú ọlá rẹ̀, nínú ìkẹ́ rẹ̀ náà ló fi ní ká fi láǹfààní láti máa ríra wa, láti máa gbọ́ra wa. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ọ̀nà tí ọpẹ́ gbà lára ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa ṣàlékún ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń bẹ ní àtìmọ́lé, wọ́n yá àtìmọ́lé tí ẹ̀wọ̀n ní àtìmọ́lé tààrẹ̀ ni, lẹ́yìn tí wọ́n láǹfààní kan sí kejì láti jáde, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run rẹ lọ́ba àláfíà. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa gbẹ́ ní kọ̀ọ̀kan wọn dìde. Tó bá gbé wọn dìde, Ọlọ́run má fi wá rọ́pa wọn, Ọlọ́run ti Ọlọ́run. Àwa tọrọ fún ojúlé iṣẹ́ tí à ń bẹ Ìsúná TV, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run ojúlé iṣẹ́ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ jẹ́ kí ó máa dàgbà sí, Ọlọ́run má jẹ́ ojúlé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ wálẹ̀ láéláé. Gbogbo àwọn tí wọ́n wá ń náwó kan éjì sí ilé iṣẹ́ yìí nítorí ìdàgbàsókè rẹ̀ àti látàrí káwọn èèyàn kan bá lè máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín ní ẹ̀san olóore. Pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji wa Seifuddin Àríkọ́ṣe, àtọrọ fún yín, Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀. Gbogbo bí tí ẹ ti ń rówó tí ẹ fi ń ná sójú ọ̀nà tí Ọlọ́run, Ọlọ́run má dínà máa yín, Ọlọ́run ti Ọlọ́run. Àwọn bàbá tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n, Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà bàbá wa tí wọ́n dá ọgbà markaz kalẹ̀, àwọn bàbá wa Alhaji wa Sheikh Shitu Thani, àtọrọ fún àwọn náà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ jẹ́ kí alkiyama kó dáa fún wa. Àwọn bàbá tí wọ́n wá ń darí ọgbà náà lé ní, àwọn náà ni àwọn Dr. wa Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa gùn wọ́n lẹ́mìí. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn mushrif wa, àwọn Dr. wa Abdulrahim Sheikh Shitu Thani, léyìí tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń gbé àwọn àkọọ́lẹ̀ oríṣiríṣi jáde, léyìí tó jẹ́ pé àwọn èèyàn wọn máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run látara rẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì yín, ọgbà àlùjánnà Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi ṣẹ̀san fún yín, Ọlọ́run ti Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwa tí à ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ ìpátá láwa táǹtẹ̀ sọ́tún táǹtẹ̀ sósì, léyìí tí fi ń di ẹni tí àwọn aráyé ń wò tí wọ́n ń gbádùn rẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín lẹ́san tó péye. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, èyí tí a mú wá fúnra wa ní ti àyájọ́ tòní, iná la pè ní fadailul ayyamil ashir wal a'malil mashru'a fiha. Kí lọ́lá tí ń bẹ fún ọjọ́ 10 nínú oṣù Zulhijja èyí tí ó ń bọ̀ lọ́nà yìí tá a fẹ́ kó sí, tí ó ju bí ọjọ́ 4 sọ́jọ́ 5 lọ tá a fi wọnú rẹ̀. Kí ni ọlá tí ń bẹ fún ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù náà? Kí lọ́lá tí ń bẹ fún? Eléyìí náà ni àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa èyí tá a fi bára wa sọ̀rọ̀ lónìí. Lẹ́yìn ìgbà tí a ti fi ọpẹ́ fún Ọlọ́run, káyà máa mọ̀ yí pé Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, ó nífẹ̀ẹ́ sáwa tá a jẹ́ ẹrúsìn rẹ̀ púpọ̀. Lára ìfẹ́ tọ́lọ́run ní sí wa, èyí náà ni wípé Ọlọ́run ṣe ojúpọ̀nà oríire léyìí tó jẹ́ pé a máa róríire ń bẹ. Ọlọ́run ṣe nírọ̀rùn fáwa tá a jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run tún ṣe àdéhùn fún wa ládéhùn ẹ̀san lẹ́san èyí tí ó buháyà tó tóbi dáadáa lópin ìgbà tí a bá ti ń mú àwọn iṣẹ́ olóore èyí tí Ọlọ́run ṣe fún wa yìí, tó ṣe ṣíṣe rẹ̀ nírọ̀rùn fún wa yìí, lópin ìgbà tá a bá ti ń rí i ṣe, Ọlọ́run ní ẹ̀san tó tóbi ń bẹ ń bẹ léyìí tó wọ́n máa fún wa. Eléyìí á rí i pé Ọlọ́run fi ṣàánú wa ni, Ọlọ́run fi kẹ́ wa ni, pàápàá jùlọ láwa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run ṣàánú wa púpọ̀. Ká tó ṣiṣẹ́ díẹ̀, àkàìmọye ládàá, àkàìmọye ẹ̀san náà lọ́lọ́run ti kó sórí ẹ̀. Ìdán eléyìí á rí i pé lára àánú Ọlọ́run èyí tọ́lọ́run fi ṣàánú wa ni. Bẹ́ẹ̀ bákan náà, atọ́rọ ìkẹ́ ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi tó jẹ́ pé Ọlọ́run rán kó máa jẹ́ aláàánú fún gbogbo àgbáńlá ayé yányán, tí ń ṣe ìran àlìjẹnú ni èèyàn ni. Ọlọ́run rán anabi kó máa jẹ́ aláàánú fún gbogbo wa pátá. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run ṣe Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìtọ́ka fún wa, ẹni tá a máa wò, tá a máa kọ́ṣe, iná ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run fún Anabi wa Muhammad ní àkójọpọ̀ ọ̀rọ̀ díẹ̀ léyìí tó jẹ́ pé yóò máa ní ìtumọ̀ tó pọ̀. Ẹni tá a fún náà ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí a bá wo Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, ó fi ìran Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìran níṣẹ́ sí gbogbo àgbáńlá ayé yìí, iná ló fi pinnu gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra rẹ̀ lé wa lórí. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run ṣe Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, ó gbọ́lá fún lórí gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá. Kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n wà lórí ìlànà Ànábì wa Muhammad, láwọn sahaba, àwọn tabi'in. Àwọn èèyàn wọ̀nyí, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé yatasabaquna ila fi'lil khairat, wọ́n á máa ṣalápá tètè lọ síbi àti ṣe iṣẹ́ olóore. Tí wọ́n bá ti gbọ́ pé iṣẹ́ olóore kan dé, àwọn ẹni tí wọ́n kọ́kọ́ bá ní díẹ̀, àwọn náà ni àwọn sahaba, àwọn náà ni àwọn tabi'in. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n jẹ́ mùmìnì léyìí tó jẹ́ pé wọ́n gba Ọlọ́run ọba gbọ́, bẹ́ẹ̀ bákan náà wọ́n gba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n gbà gbọ́, wọ́n á máa ṣalápá, wọ́n máa sáré lọ síbi tó bá jẹ́ iṣẹ́ olóore, wọ́n á tètè rí i ṣe. Bẹ́ẹ̀ bákan náà, taraku mahbubatihim min ajli irda'i rabbil ard, wọ́n á fi gbogbo ntọ́jà tí wọ́n nífẹ̀ẹ́ sí, bí ìyàwó ni, bí ọmọ ni, bí dúkìá ni, wọ́n á pa gbogbo rẹ̀ tì. Látara kíni? Látara wípé wọ́n fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, látara wípé àwọn náà fẹ́ dẹni tọ́lọ́run fẹ́ yọ́nú sí. Ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn, àwọn sàhábà wọ̀nyí, wa man iktafa. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo àwọn tí wọ́n gbé ẹsẹ̀ wọn sórí ìlànà wọn, gbogbo àwọn tí wọ́n rìn lórí ìlànà àwọn sàhábà, léyìí tó jẹ́ pé wọ́n fi ìṣe wọn nínú ayé, wọ́n fi kọ́ṣe wọn, léyìí tó jẹ́ pé tí wọ́n bá gbọ́ iṣẹ́ olóore kan, wọ́n á sáré lọ sí díẹ̀. Ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn náà. Bẹ́ẹ̀ bákan náà, ìrẹ́ ọmọ yá mi nínú Islam, orí ọjọ́ 10 èyí tí ń bẹ nínú àkọ́kọ́ nínú oṣù Zilhijjah èyí tí a fẹ́ wọnú rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, a rí wípé àsìkò kan ní léyìí tó jẹ́ àsìkò ìtẹ̀lé tọlọ́hun, àsìkò kan ní Léyìí tó jẹ́ àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ oore ń bẹ ń bẹ, àsìkò kan ní léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ èyí náà ni Ọlọ́run kó sí àwọn ọjọ́ mẹ́wàá yìí fún gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣe alápáǹtètè láti ṣe iṣẹ́ olóore níbẹ̀. Ẹ̀rí ọjọ́ mẹ́wàá yìí, yatanafasul mutanafisuna, àwọn ẹni tó jẹ́ pé wọ́n mọ pàtàkì iṣẹ́ olóore, wọ́n sì mọ ẹ̀san tí ń bẹ ń bẹ, wọ́n á máa ṣalápáǹtètè pé èmi ni mo gbọ́dọ̀ gbáwájú níbi iṣẹ́ olóore, wọ́n á máa sáré lọ sí díẹ̀ láti ṣe. Ẹ̀rí pàtàkì mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ó pàtàkì púpọ̀, bẹ́ẹ̀ sì ni ó gbangba lọ́dọ̀ Ọlọ́run. Léyìí tó jẹ́ pé uddati hadhihi al-ayyam min afdal ayyami dunya, wọ́n ka mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù mẹ́wàá yìí kún ọjọ́ tó fi lọ́lẹ́ jù, ọjọ́ tó fi lóore jù, ọjọ́ tí ó fi ní ìkẹ́ jù nínú gbogbo ọjọ́ ayé tá ń lò yányán, iná ní mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Lima tadammanatihu min fadail, lára àwọn nǹkan ọlá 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 èyí tí mẹ́wàá àkọ́kọ́ yìí tó kójọ, lára àwọn ìjọsìn lóríṣiríṣi èyí tí mẹ́wàá àkọ́kọ́ yìí tó kójọ, lára àwọn àdáyẹrín kan tá a fi dá yanrí yàtọ̀ sí gbogbo àwọn ọjọ́ ayé tó kù èyí tí ń bẹ nínú rẹ̀. Hatta qila, léyìí tó jẹ́ pé àwọn èèyàn ń sọ wípé anna ayyamaha afdalu min al-ashri al-awakhir min Ramadan, ipe àwọn ọjọ́ tí ń bẹ ń bẹ láwọn ọjọ́ mẹ́wàá yìí afdalu min al-ashri al-awakhir min Ramadan, ọlọ́lá ju mẹ́wàá ìgbẹ̀yìn nínú oṣù Ramadan lọ. Ṣùgbọ́n tá a bá fẹ́ wo àárín yìí dáadáa, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n bi àfáàgbà èyí tá a mọ̀ sí Asheikh Ibn Taymiyyah rahimahullah, àwọn èèyàn bí ní ìbéèrè nípa pé àná ashri dhil-hijja wal ashri al-awakhir min Ramadan, mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù dhil-hijja, bẹ́ẹ̀ bákan náà mẹ́wàá àgbẹ̀yìn nínú oṣù Ramadan, èwo ló fi lọ́lá jù? Àfáàgbà yìí fún wa lésì wípé ayyamu ashri dhil-hijja, mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù dhil-hijja yìí léyìí tí ń ṣe ọ̀sán ẹ̀, afdalu min ayyamil ashri min Ramadan, olóore ju mẹ́wàá, olóore ju ọjọ́ mẹ́wàá nínú oṣù Ramadan, olóore jù lọ. Yẹni pé ọ̀sán mẹ́wàá tí àkọ́kọ́ nínú oṣù Zulhijja olóore ju ọjọ́ mẹ́wàá nínú oṣù Ramadan lọ. Wal-layali al-ashri al-awakhir min Ramadan, ẹ wá rí òru mẹ́wàá tí ń ṣe ìgbẹ̀yìn nínú oṣù Ramadan, afdalu min layali ashri Dhul-Hijja, olóore ju òru mẹ́wàá nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijja lọ. Ìdán eléyìí náà ni èsì tí afáàgbà tí a mọ̀ sí Ash-Shaykh Ibn Taymiyyah tó fún àwọn èèyàn lésì rẹ̀ nígbà tí wọ́n bi léèrè nípa èwo ló fi lọ́lá jù nínú méjèèjì. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, bí a bá wo hadisi tí Abdullahi bin Abbas radiyallahu ta'ala anhuma tó gbà wá fún wa, ó ń jẹ́ kó yọ ayé pé anna nabiyya sallallahu alayhi wa sallam qal, anabi tí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run tí ń bẹ fún sọ wípé ma min ayyam, èyí ó wò jẹ́ nínú ọjọ́, kò sí kan nínú ọjọ́ tá ń lò nínú ayé yìí léyìí tó jẹ́ pé iṣẹ́ olóore tá a bá ṣe níbẹ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ sí, Ọlọ́run gbọ́lá fún un ju èyí tí a bá ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí lọ. Yẹn ni pé iṣẹ́ olóore èyí tá a bá ṣe nínú àkọ́kọ́ mẹ́wàá nínú oṣù Zulhijja yìí olóore ju gbogbo iṣẹ́ olóore èyí tá a bá ṣe nínú gbogbo ọjọ́ ayé wa lọ. Arákùnrin wa ń bi ànábì léèrè wípé walal jihadu fi sabilillah, ìyẹn ni pé ká tún jagun sójú ọ̀nà tí Ọlọ́run bákan náà, iṣẹ́ olóore téèyàn bá ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ yìí náà tún lóore jù lọ. Ànábì ní bẹ́ẹ̀ ni o, olóore jù lọ, illa àyàfi rajulun, arákùnrin kan, kharaja bi nafsihi wa malihi, ó jáde nínú ilé rẹ̀, òun gangan fúnra rẹ̀ jáde nínú ilé àtowó rẹ̀ àti dúkìá rẹ̀ àti gbogbo ohun tó ní, tó fi lọ́ọ́ jagun sójú ọ̀nà tí Ọlọ́run, thumma lam yarji min dhalika shay, lẹ́yìn náà òun gan fúnra rẹ̀ ó padà wálé, bẹ́ẹ̀ náà ni gbogbo owó rẹ̀ àti dúkìá rẹ̀ tó kó lọ gbogbo rẹ̀ náà ló bógun lọ. Irú eléyìí nìkan náà la lè sọ wípé iṣẹ́ olóore tá a bá ṣe Nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí kò lè lóore tó irú ládá tí eléyìí fẹ́ rí. Ó tó fún wa níbi ọlá tí ń bẹ níbi mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí, àpọ́nlé tọ́lọ́run fún ọjọ́ náà, iyì tọ́lọ́run gbé fún ọjọ́ náà. Lára àwọn àpọ́nlé tọ́lọ́run gbé fún àwọn mẹ́wàá àkọ́kọ́ yìí àti iyì tọ́lọ́run gbé fún òun náà ni pé Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, ó fi àwọn ọjọ́ yìí Ọlọ́run fi búra. Ọlọ́run sọ fún wa nínú Alukurani wípé walfajir walayalin ashir. Ọlọ́run ni mo fi alfajari mo fi búra, mo fi alfajari fi búra. Bẹ́ẹ̀ bákan náà walayalin ashir, bẹ́ẹ̀ bákan náà òun fi àwọn òru mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhulhijja Ọlọ́run lòun fi búra. A rí wípé ọjọ́ yìí ọjọ́ kan ni tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ńlọ́fà tọ́lọ́run fi búra, nítorí pé Ọlọ́run yìí fi nǹkan kan fi búra, àyàfi ká mọ̀ pé nǹkan yẹn tóbi ó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ńlọ́lọ́run fi búra. Ìrọmọ yá mi nínú Islam, bí a bá wo mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja tí a fẹ́ bọ́ sí yìí, a rí wípé nínú rẹ̀ náà láti rí ọjọ́ Àràfá, nínú rẹ̀ láti rí ọjọ́ Àràfá. Bẹ́ẹ̀ bákan náà nínú rẹ̀ náà láti rí Yawmu Tarwiya. Yawmu Tarwiya yìí náà ní ọjọ́ kẹjọ nínú oṣù Zulhijja, léyìí tó jẹ́ pé àwọn alálàájì wọn á gbé ara mi wọn níbùgbé wọn nílùú Mẹ́kà, léyìí tí wọ́n fi máa darí lọ sí Mínà. Wọ́n á wà nínú aṣọ kan náà, léyìí tí wọ́n máa wí gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Dúdú wọn funfun wọn ní elédè yòówù ó jẹ́, gbólóhùn yìí kan náà náà ni gbogbo wa yóò máa sọ léyìí tá a bá ti kó nílé wa ní Mẹ́kà, léyìí tá a fi máa lọ sí Mínà, gbólóhùn yìí nìkan náà la máa sọ. Ìdán a rí wípé nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja náà lélẹ́yìí ń bẹ. Bẹ́ẹ̀ bákan náà yawmu tasi' min Zulhijja tí ń ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù Zulhijja bákan náà, òun náà ni yawmu Arafa. A rí i pé nínú mẹ́wàá àkọ́kọ́ yìí náà ní ń bẹ. Ìdán gbogbo àwọn ọjọ́ wọ̀nyí àti àwọn ìbáàdà ìjọsìn èyí tá à ń ṣe níbẹ̀ náà ló jẹ́ kí mẹ́wàá àkọ́kọ́ yìí kó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, kó lóore lọ́dọ̀ Ọlọ́run. Lára àwọn àǹfààní àti iyì tí ń bẹ fún ọjọ́ náà, òun náà ni pé wọ́n jẹ́ kó yé wa wípé Ọlọ́run á máa sọ̀kalẹ̀ wá sánmà, Ọlọ́run á máa sọ̀kalẹ̀ wá sánmà ayé ní gbogbo òru, ní tó ti bẹ̀rẹ̀ láti bí nǹkan bí aago 2 títí lọ dìgbà tí alfajari ó fi yọ. Ṣùgbọ́n ní ọjọ́ Àràfá, Ọlọ́run á sọ̀kalẹ̀ wá sánmà ayé ní ọ̀sán ọjọ́ náà lọ́lọ́run á sọ̀kalẹ̀ wá sí sánmà ayé. Bọ́lọ́run bá sì sọ̀kalẹ̀ wá sí sánmà ayé ní gbogbo òru, kí ni tọ́lọ̀ máa sọ náà ni wípé talẹ́ni tí ń fẹ́ nǹkan lọ́dọ̀ tòun Ọlọ́run tóun ó fún, talẹ́ni tí ń fẹ́ àforíjì tóun ó foríjì yìí. Eléyìí náà ni tọ́lọ́run yóò máa béèrè lọ́dọ̀ àwọn ẹ̀dá rẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Àràfá, Ọlọ́run á sọ̀kalẹ̀ wá sánmà ayé ní ọ̀sán gangan ní ọjọ́ náà. Lọ́fàá á rí i pé ntọ́lọ́run tọrọ àbí ntí Ànábì wa Muhammad sallam tó tọrọ lọ́dọ̀ gbogbo àwa alálàájì náà ni wípé ọjọ́ Àràfá yẹn ọjọ́ kan ni léyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ pọ̀ ní àdúrà, léyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ fi ṣeré rárá. A máa ṣàdúà, a máa jíre bẹ̀ síwájú Ọlọ́run, a sì pọ̀ níbi ìmọ̀ gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Nítorí pé Ànábì wa Muhammad sallam jẹ́ kó yé wa wípé eléyìí náà ni gbólóhùn tí àwọn ànábì tí wọ́n ṣíwájú rẹ̀ tí wọ́n máa ń sábà wí. Èyí náà ni gbólóhùn tí Ànábì wa Muhammad sallam náà tún pọ̀ níbi ìmáa wí ní ọjọ́ Àràfá. Wa ma adraka ma Àràfá, kí ni tó lè mú ọmọ ọjọ́ Àràfá? Innahu al-yawm, ọjọ́ Àràfá náà ni ọjọ́ ìtọ́jọ́ yìí pé ọjọ́ yìí gangan ni Ọlọ́run pé ẹ̀sìn wa, ó pè fún wa. Ọjọ́ yẹn gangan ni Ọlọ́run pé ẹ̀sìn wa, ó pè fún wa, léyìí tí ò sí ẹ̀dín níbẹ̀. Ọjọ́ ńlá ni, ọjọ́ yìí ni, iná ni ọjọ́ Àràfá, léyìí tọ́lọ́run fi ń sọ fún wa nínú Alukur'ani wípé al-yawma akmaltu lakum dinakum, lónìí ó ti ń ṣe ọjọ́ Àràfá, àti pé ẹ̀sìn yín àti pé fún yín. Wa atmamtu alaykum ni'mati, bẹ́ẹ̀ bákan náà àti ṣe ìdẹ̀ra àwa Ọlọ́run, àti ṣe ní tó pé lórí yín. Kò wá sí ìdẹ̀ra kan Èyí tí ó gbọngbọ́n tó tóbi tó ju wípé kẹ́yìn jẹ́ mùsùlùmí lọ. Bẹ́yẹn bá ní gbogbo ohun tó yẹ kó ní nínú ayé, ó wá wọra rẹ̀ kì í wá ṣe mùsùlùmí, gbogbo ohun tó lè wò ó ní asabánsa ni, nítorí pé èyí tó fi dáa nínú ìdẹ̀ra èyí náà ni kéèyàn jẹ́ mùsùlùmí. Dínà ní pé dúpẹ́ fún Ọlọ́run. Tó bá ríra rẹ ní mùsùlùmí, ó yẹ kó dúpẹ́. Ìwọ kọ́ ló ṣe ra rẹ bẹ́ẹ̀, ó wu Ọlọ́run èyí náà ló ṣe ọ́ bẹ́ẹ̀. Àwọn ẹnìkan tọrọ rẹ̀ lánàá, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn. Ìwọ tọ́lọ́run wá fún kì í ṣe pé bóyá agbára rẹ, nítorí pé ìmọ̀nà Ọlọ́run, ẹni tó bá wu Ọlọ́run iná ni Ọlọ́run bá máa fún wọn. Ọlọ́run tó ti wá fi wá mọ̀nà àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣì ẹnì kọ̀ọ̀kan wá lọ́nà ọlọ́run ti Ọlọ́run. Ọjọ́ yìí á rí i pé ọjọ́ ńlá ni, ọjọ́ iyì ni, ọjọ́ ìkẹ́ ni, ọjọ́ yìí tó jẹ́ pé Ọlọ́run gan fúnra rẹ̀ yóò máa fi àwa ẹ̀dá rẹ̀, yóò máa fi wá ṣe ìyanràn, yóò máa fi wá ṣe fáàrí lọ́dọ̀ àwọn màláíkà. Lọ́jọ́ kínní àná tí mo ní mo fẹ́ dá àwọn èèyàn kan sórílẹ̀ tí wọ́n máa gbé nínú orílẹ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Ẹ̀yin màláíkà ń tẹ́ sọ níjọ́ náà lọ́hùn ni wípé ó ṣe tún dá àwọn ẹ̀dá kan sórílẹ̀ léyìí tó sì jẹ́ pé àwa à ń sìn ọ́, à ń gbé títóbi fún ọ, àwọn àṣẹ tó o bá pa wá à ń tẹ̀lé rẹ̀. A wá dá àwọn ẹ̀dá kan sórílẹ̀ léyìí tó jẹ́ pé wọ́n máa tẹ̀ ẹ̀jẹ̀ ara wọn, wọ́n máa tá kalẹ̀. Ọlọ́run sọ fún wa níjọ́ náà lọ́hùn wípé inni a'lamu ma la ta'lamun, èmi mo mọ ntẹ̀yìn ọmọ. Lára ntọ́lọ́mọ níjọ́ náà lọ́hùn ni wípé lára àwọn èèyàn tọ́lọ́hùn dá yìí, wọ́n padà máa wá wí gbólóhùn ẹyọ kan tí ń ṣe gbólóhùn labbaika allahumma labbaika, léyìí tó jẹ́ pé wọ́n máa fi gbé Ọlọ́run tóbi, léyìí tí wọ́n fi máa mọ̀ yìí pé ẹyọ kan lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì. Ọlọ́run yóò máa fi àwa èèyàn, yóò máa fi ṣèyànràn, yóò máa fi ṣe fáàrí lọ́dọ̀ àwọn màláíkà pé àwọn ẹni tẹ́ ní kí n má dáńjọ́ kíní àná, àwọn náà ni wọ́n ń gbé orúkọ èmi Ọlọ́run tí wọ́n ń gbé tóbi ni, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ń ṣe èmi Ọlọ́run ní àṣọ ni. Ẹ̀rí àwọn èèyàn yìí, wọ́n á máa wí gbólóhùn yìí léyìí tó jẹ́ pé wọ́n á wá lákàyèmọye orílẹ̀-èdè ẹ̀ náà ni wọ́n ti pàdé, wọ́n á wà lórí aṣọ kan náà léyìí tí wọ́n máa wí gbólóhùn ni. Bẹ́ẹ̀ bákan náà a máa rí màlára wọn gbólóhùn ìjẹ́ mùsùlùmí àbí gbólóhùn wípé ọmọ ìyá kan náà ni wá, a máa rí màlára wọn sábà wípé aṣọ kan náà ni wọ́n máa bẹ́nu rẹ̀. Àwa ní dá olówó máa yàtọ̀ sẹ́ni tí ò lówó, gbogbo wa náà là wà lórí aṣọ kan náà, a máa wà lórí ìwí gbólóhùn kan náà. Innamal mu'minuna ikhwatun, dáadájú gbogbo mùmìnì yányán ọmọ ìyá kan náà ni wá, ìjọmọ̀ ìyá wa ni. A rí i pé yóò máa hàn níjọ́ Àràfá, sábà yìí pé inú aṣọ kan náà la máa bẹ, a máa wí gbólóhùn kan náà. Fala farqa bayna ajamiyyi wala arabi, kò sí ìyàtọ̀ láàrin dúdú sí funfun, bí kò ṣe wípé ẹntọ́lọ́n fi ń wọ́n ẹ̀ náà ní ìbẹ̀rù rẹ̀, illa bi taqwa. Bó bá jẹ́ pé dúdú náà ló bá bẹ̀rù Ọlọ́run, yóò máa lọ́lá lọ́dọ̀ Ọlọ́run ju funfun lọ. Tó bá sì jẹ́ pé funfun náà ló bá bẹ̀rù Ọlọ́run, yóò máa ní ọlá lọ́dọ̀ Ọlọ́run jẹni tó bá jẹ́ dúdú lọ. Inna akramakum indallahi atqakum, ẹni àpọ́nlé jù nínú yín lọ́dọ̀ Ọlọ́run, òun náà lẹni tó fi bẹ̀rù Ọlọ́run ọba jù. Bí a bá wo ọlá tí ń bẹ fún ọjọ́ yìí bákan náà tí ń ṣe ọjọ́ Àràfá yìí, qala rasulu sallallahu alayhi wa sallam, ànábì tí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run bẹ fún, ànábì jẹ́ kó yá yí pé alhajju Àràfà, alhajju Àràfà. Bẹ́yìn ọba di aláàjì tí ọba di alájà, Àràfà ni ó dé náà o. Bọ́ọ̀bá lọ Mẹ́kà, bọ́ọ̀bá lọ dáràfá, ọwọ́ adélé wọ́n ń pè ọ́ lálàájì, wọ́n ń pè ọ́ lálàájà, kọ́ya mọ́ sọ fún wa yìí pé ò kì í ṣàlájì, bẹ́ẹ̀ náà ni ò kì í ṣàlájà, sábà yìí pé ó dé Àràfá. Àràfá yìí bọ́ọ̀bá ti dé bẹ́ẹ̀, kọ́ya máa mọ̀ pé ó ti dàlájì, bẹ́ẹ̀ náà ni ó ti dàlájà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó ṣe lálàyé fún wa pé alhajju Àràfá, alhajju Àràfá, ájì rẹ tí ó fi dàlájì tó fi dàlájà ẹ̀ náà ní kó lọ sí Àràfá o. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwọn èèyàn wa yányán èyí tí wọ́n ti kọjá lọ sí orílẹ̀-èdè Mẹ́kà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá dàsìkò tí wọ́n fi dé Àràfá, Ọlọ́run bá dákun má fàárẹ̀ fi ṣe wọ́n o, Ọlọ́run má dà wọ́n láàmú o, Ọlọ́run ṣe iṣẹ́ náà, Ọlọ́run ṣe é nírọ̀rùn fún wọn, Ọlọ́run ti Ọlọ́run.
Gbogbo àwa tá a ti lọ tí máa bá Hajj jẹ́, Ọlọ́run bá dákun má jẹ́ orí Hajj wa bàjẹ́ o. Gbogbo àwa náà ta aláníyàn láti lọ, wọ́n ràn wá lọ ni, àwa náà lá lọ fúnra wa ní àrísìkí bẹ́ẹ̀. Ọlọ́run bá dákun má ṣe ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Èyí tí a gbọ́ yìí, Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Ọlẹ́ la hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad àti wọn àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Annabi wa Muhammad. Àdẹ́pẹ́dẹ́ orí salat Ọlọ́run fi ṣe èrìǹjẹ́ ayé àti tẹ̀lkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni nípa ọlá tí ń bẹ fún mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí a fẹ́ wọnú rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Èyí náà ni àkọlé ọ̀rọ̀ wa. Ẹ rí lára àwọn tó da èyí tó yẹ ká gbé ṣe láwa tá a jẹ́ mùsùlùmí nínú mẹ́wàá àkọ́kọ́ yìí. Àkọ́kọ́ iná ni pé tọ́lọ́run bá kẹ́ ọ, tọ́lọ́run gbàdúrà rẹ, tówó ń bẹ lọ́dọ̀ rẹ, àlàáfíà ń bẹ lọ́dọ̀ rẹ, òun náà ni kó ṣe kí ni alhajj aw ziyaratu baytillahi alharam. Òun náà ni kó lọ sí Mẹ́kà, kó lọ ṣe ìbáàdà, kó lọ ṣe ìjọsìn. Eléyìí náà ni àkọ́kọ́ iṣẹ́ tó dáa tó yáàyì tẹ̀yìn ẹ̀ lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah. Bí a bá dẹ̀ wọ Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ gan, ó jẹ́ kó yọ ayé pé Hajj lílọ yìí fardun ala kulli man istata'a ilayhi sabila. Ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún gbogbo ẹni tó bá ti lágbára, ó lágbára tara, ó sì lágbára tówó, ọ̀rọ̀ yẹn ni. Ọ̀nà sì dáa, kò sí ti ń bà á lẹ́rù lọ́nà, kò sógun lọ́nà, agbára tówó ń bẹ lọ́dọ̀ rẹ̀, agbára tara ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ yẹn ni fún irú ẹni bẹ́ẹ̀ láti lọ sí Hajj. Bàbá wa kọ̀ tó ọba lọ, Ọlọ́run ní irú àwọn ẹni bẹ́ẹ̀ kèfèrí ni wọ́n. Nítorí pé tá a bá wọ ẹ̀sìn Islam tá ń bẹ nínú rẹ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yá yí pé buniyal Islam ala khamsin, Islam àgbékalẹ̀ lórí òpó márùn ni. Lára àwọn òpó náà, nígbà tó bá ti gbà yí pé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì, tó ń kírun, tó gbàwẹ̀, tó yọ zaka, ó rí i pé tọ́jálà karùn-ún òun náà ní kó lọ sí Mẹ́kà. Bàbá ti wá kọ̀ tó sì ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó lọ, kọ́ ya mọ̀ pé ò kí ń ṣe mùsùlùmí o. Nítorí pé Ọlọ́run ní wa man kafara, ìdán kèfèrí lẹni tó ń bẹ lọ́dọ̀ rẹ̀, tálàfíà sì ń bẹ lọ́dọ̀ rẹ̀, tọ́nà sì da, tọ́wọ́ kọ Mẹ́kà kalẹ̀ tí ò lọ, kèfèrí lẹni tó ń kì í ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ bá kan Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé man hajja, Ànábì wa Muhammad sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man hajja, gbogbo ẹni tó bá lọ ṣe hajji tí ò wí gbólóhùn tí ò dá lẹ́nu, kò hùwà àbàjẹ́ lọ́hùn, kharaja min dunubihi kayawmi waladatuhu ummuhu, yóò jáde, yẹn ni pé kò ní sí ẹ̀ṣẹ̀ kan lọ́rùn rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ tá a bí. Ẹ rí i pé bá a bá bí ọmọ tuntun kalẹ̀, kò sẹ́ṣẹ̀ kan lọ́rùn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Aláàjà aláàjà tí wọ́n ṣe Hajj wọn, tí wọ́n hùwà ìbàjẹ́ níbi Hajj ni wọ́n sọ̀rọ̀ tí ó dá, bẹ́ẹ̀ náà ni kò ní sẹ́ṣẹ̀ kankan ní ọrùn wọn. Eléyìí náà ni àkọ́kọ́. Bí a bá wọ láti ń bẹ níbi Hajj yẹn, òun náà ni hadisi tí Abi Huraira tí ó gbà wá fún wa yìí pé al-umratu ila al-umra kaffaratun lima baynahuma. Ká ṣe umra kan ká tún ṣe mí. Anabi wa Muhammad jẹ́ kó yá yìí pé yóò máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tá a bá dá láàrin umra kan sí kejì, umra tá a bá ṣe ni yóò máa jẹ́ ní tí yóò máa pa ẹ̀ṣẹ̀ nì rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wal hajjul mabrur laysa lahu jaza Hajj tá a bá gbọ́ wọlé, kò sí ẹ̀san kan èyí tá a fẹ́ san ẹni tọ̀hún illa aljanna, àyẹ̀fẹ́ ọgbà aljanna. Kò wá sí ẹ̀san kan èyí tó dáa tó gbangba tó tóbi lọ́dọ̀ Ọlọ́run tó ju ọgbà aljanna lọ. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, èmi àti yín, Ọlọ́run ṣe wá lọ́mọ ọgbà aljanna, Ọlọ́run má ṣe wá lọ́mọ ọgbà alẹ́ iná, Ọlọ́run ti Ọlọ́run. Wa an Ibn Mas'ud radiyallahu anhu qal, láti ọ̀dọ̀ Ibn Mas'ud, ìyọ́nà Ọlọ́run kọ́ máa lọ bá, ó sọ yìí pé Anabi wa Muhammad sallam sọ fún wa, tabi'u bayna alhajj wal umra, ẹ máa ṣe hajj bẹ́ẹ̀ náà ni ẹ máa ṣe umra, ẹ máa ṣe hajj bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa ṣe umra, fa inna almutaba'a baynahuma, bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe méjèèjì, tí ń ṣe hajj, tí ń ṣe umra, Anabi jẹ́ kó yá yí pé a máa lé òṣì dànù, bẹ́ẹ̀ bákan náà a sì máa lé tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ dànù lára yẹn, kama yanfil kiru khabath al-khadid, gẹ́gẹ́ bí iná alágbẹ̀dẹ, gẹ́gẹ́ bí ṣe máa lé ntí ń jẹ́ ìdọ̀tí èyí tí ń bẹ lára rin, gẹ́gẹ́ bí iná alágbẹ̀dẹ, gẹ́gẹ́ bí ti ṣe máa gbọ̀n dànù, bẹ́ẹ̀ náà ni hajj lílọ àti umra, báyìí náà ni ó ti ṣe máa gbọ̀n òṣì dànù lára èèyàn, bẹ́ẹ̀ bákan náà yóò sì máa gbọ̀n tí ń jẹ́ṣẹ̀, yóò máa gbọ̀n dànù lára èèyàn. Ṣùgbọ́n èyí tó wá dá fáwọn mùsùlùmí èyí tí a múra láti lọ sí hajj iná ni wípé ká gbìyànjú láti kọ́ nípa kíni tá a fẹ́ lọ ṣe lọ́hùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń lọ Mákà lẹ́nìí, ẹlòmíín wa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà léyìí tó jẹ́ pé bàbá bí wọ́n pé ẹ̀ka Fatiha, Suratul Fatiha lásán, ẹlòmíín kò mọ̀ kí ni tá à ń wí ní rukun, ẹlòmíín ò mọ̀ kí ni tá à ń wí ní foríbalẹ̀ tá a bá tẹ̀, kí ni tá à ń wí níbẹ̀, ẹlòmíín ò mọ̀ bá a bá foríbalẹ̀, kí ni tá à ń wí níbẹ̀, ẹlòmíín ò mọ̀. Gbogbo eléyìí a rí i pé ní tí ọ̀dà ni mùsùlùmí gbọ́dọ̀ wá mà nípa ẹ̀sìn ẹ̀kọ́ mà dáadáa kó yé. Bí wọ́n bá jí lẹ́nu oorun, kí ni tí wọ́n ń wí láàyè yìí, mùsùlùmí gbọ́dọ̀ sọ, nítorí pé ètò ntọ́lọ́run fi dá wa sínú ayé yìí, al-ibada, wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run lóun ò dẹ́yìn àti àlìjẹ̀nu lásán nítorí àyàfi nítorí kan balẹ̀ sí wọn ni. Ṣọwọ́ ayẹ ká wá sin Ọlọ́run pẹ̀lú àyèmọ̀kan? Bẹ́yìn bá sọ Ọlọ́run pẹ̀lú àyèmọ̀kan, Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ rẹ̀, àyàfi ká sin Ọlọ́run pẹ̀lú mímọ̀. Ìdán a gbọ́dọ̀ máa láyé nípa ẹ̀sìn wa, kí ni tá a fẹ́ ṣe tá a bá dé Mẹ́kà, léyìí tó jẹ́ pé iṣẹ́ hajj wa ni yóò fi di ti Ọlọ́run yóò tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, nítorí pé o lè ẹni tí ń lọ sí Mẹ́kà ó lè má mọ̀ kí ni tá a ṣe léèwọ̀, léyìí tó jẹ́ pé tá a bá ti gbé aṣọ ara mi wa, aṣọ wọn nǹkan kan léèwọ̀, bí ọba lọ mọ́ yóò máa wá kó sí bíi pé ká fi lọ́fíńdà sínú aṣọ ara mi wa níkẹyìn ìgbà tá a bá ti wọ̀ ọ́ tán, àbí ká gé kan wa, àbí ká gé irun orí wa, àbí ká wá lọ gé igi kan ní Mẹ́kà, àbí ká wá lọ sọ pé bóyá àwọn ẹyẹ tí ń bẹ́ bẹ́ẹ̀ afẹ́ mú wọn. Gbogbo eléyìí á rí i pé ẹni tó bá ti wà nínú aṣọ ara mi kò gbọ́dọ̀ ṣe kankan níbẹ̀ tí dìgbà tí yóò fi parí umura rẹ̀ àbí tí yóò fi parí iṣẹ́ hajj rẹ̀. Ẹ̀rí ìdán mùsùlùmí gbọ́dọ̀ wádìí nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bí a bá wọ Ọlọ́wọ́n bàbá tí ọlá rẹ̀ ga, amarana an nas'al ahlal ilm, Ọlọ́run pa wá láṣẹ pé ká bi àwọn ẹni tí wọ́n nímọ̀ rẹ̀ lórí gbogbo ohun tó bá ń rújú sí wa níbi ẹ̀sìn wa, kán ṣe lálàyé fún wa. Fas'alu ahla dhikr in kuntum la ta'lamun. Ní tó bá rú wa lójú níbi ẹ̀sìn, ó yẹ ká bi àwọn ẹni tí wọ́n mọ̀ kí wọ́n ṣe lálàyé fún wa. Lára ohun tó lọ́lá tá a lè máa ṣe nínú àsìkò yìí bákan náà, òun náà ni at-takbir, ìmọ̀ wígbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Ẹ wá rí gbólóhùn yìí, ó pín sí ọ̀nà méjì. At-takbir al-mutlaq, takbir al-mutlaq yìí òun ti bẹ̀rẹ̀ níjọ́ tí lọ́jọ́ àkọ́kọ́ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah tá a fẹ́ bọ́ sínú ẹ̀ yìí, ó ti bẹ̀rẹ̀ tá a máa wí gbólóhùn yẹn. Gbogbo àyíká ibi tá a bá ti ń bẹ, a máa wí. À ń bẹ nídìí ọjà wa ni, à ń bẹ ní ṣọ́ọ̀bù wa ni, à ń bẹ níbi iṣẹ́ wa ni, a máa wí gbólóhùn yìí. Eléyìí ni takbir al-mutlaq, kò lásìkò kan tá a máa wí, gbogbo gbàlá a máa wí. Wọ́n ní wa huwa mashru'un min awwal shahr, àkọ́kọ́ bẹ̀rẹ̀ oṣù yẹn náà ló ti bẹ̀rẹ̀, ila nihayatil yawmi thalith ashara, títí wá lọ di ọjọ́ 13 nínú oṣù náà, tí ń ṣe ọjọ́ tí àwọn alálàájì wọn kó ní Mínà, tí wọ́n kó ní Mínà tí wọ́n fi lọ sí Maka. Yẹn ni pé àwọn ọjọ́ mẹ́ta tí wọ́n fi dúró ní Mínà tí wọ́n fi jùkò, òun náà ni ọjọ́ yìí tí ń ṣe ọjọ́ 13 ni fẹ́ni tí ó bá kánjú. Ṣùgbọ́n ẹni tó bá kánjú yóò kó ní ọjọ́ 12, ṣùgbọ́n tó bá fẹ́ kó, ó yẹ kó ti kó kó tó di wípé òòrùn ni yóò lọ síbi pé ó fẹ́ yẹ kúrò ní ọ̀gangan sámà. Bọ́bá ìwà lè dúró bẹ́ẹ̀, ó ti dandan fún yín pé kí ó tún dúró ní ọjọ́ yẹn láti sọ̀kò ọjọ́ 13.
Naam, ìdán àmà wí gbólóhùn Allahu akbar, Allahu akbar nígbà tí oṣù yẹn tí ó bá ti bẹ̀rẹ̀. Ẹ wá rí èyí tó jẹ́ takbir muqayyad, èyí tó jẹ́ pé muqayyad ni adé papọ̀ másìkò kan, lẹ́yìn tó jẹ́ pé tásìkò yẹn ò bá ti tó àní máa wí. Òun náà ni fáfi ayyami tashrik, ní ọjọ́ 11 àti ọjọ́ 12 àti ọjọ́ 13, a máa wí gbólóhùn yìí ní gbogbo ìgbà tá a bá ti kírun ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan. Yẹn ni pé ọjọ́ 11 lápèjúwe ní síta bá kásùbà, a wí gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd lásùbà ni. Bẹ́ẹ̀ bákan náà tá a bá ká ilà á tún wí bẹ́ẹ̀, bàbá ká làásàr á wí bẹ́ẹ̀, akí magrib á wí bẹ́ẹ̀, akí ìṣá á wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà látún ṣe ní ọjọ́ 12 bákan náà. Bẹ́ẹ̀ bákan náà ní ọjọ́ 13 á wí lásùbà, á wí ní àìlà. Àmọ́ tó bá ti wá ń di àlásàrì ni, èyí tá a bá ti wí lálásàrì ibẹ̀ náà ni á dá dúró sí. Àní wí ní magribi ọjọ́ 13, bẹ́ẹ̀ bákan náà àní wí ní ìṣá yìí ọjọ́ 13 nínú oṣù Zulhijja. Naam. Ẹ wá rí àwọn alálàájì, àwọn náà wọ́n máa wí gbólóhùn labbaik allahumma labbaik ní ọjọ́ àràfáàní, gbólóhùn náà ni wọ́n máa wí. Wọ́n kó láràfá wọ́n lọ sí Muzdalifa, gbólóhùn yìí náà ni wọ́n máa wí. Muzdalifa ni náà ni wọ́n ti kí magribi àti ìṣá. Wọ́n á kí magribi ní mẹ́ta, wọ́n á kí ìṣá yìí ní méjì. Wọ́n fara lélẹ̀, tó bá dàrin òru wọ́n jí, wọ́n bẹ Ọlọ́run. Níbẹ̀ náà ni wọ́n á ti ṣàkó méje èyí tí wọ́n sọ ní ọjọ́ ọdún tí ń ṣe ọjọ́ 10 tá a mọ̀ sí Jamaratul Aqaba. Bí a bá ti wá kó ní Muzdalifa lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kírun àsùbáàbù ṣe, wọ́n á máa lọ sí Jamara níbi tí wọ́n ti jùkú àkọ́kọ́ pẹ̀lú ìmọ̀ gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika laka labbaik. Bí a bá ti wá dé àyè ibi tí wọ́n ti sọ̀kó ni, wọ́n á fi àyè àkọ́kọ́ kalẹ̀, wọ́n á fi àyè kejì kalẹ̀, àyè ẹlẹ́ẹ̀kẹta èyí tó súnmọ́ ìlú Mẹ́kà lọ́hùn, ibẹ̀ ni wọ́n ti jókòó, ìgbẹ́ ni wọ́n ti jókòó ni tí ń ṣe méje. Wọ́n á máa jókòó ẹyọ ìkò kọ̀ọ̀kan ni wọ́n máa jù pẹ̀lú ìmọ̀ gbólóhùn Allahu Akbar. Bí a bá ti wá parí ìjùkó ni, tí a bá ti wá ń kọrí lọ sí Mínà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wí gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd. Gbólóhùn ni wọ́n máa wí títí tí wọ́n á fi lọ sí Mínà. Níbẹ̀ náà ni wọ́n ti fárí wọn, wọ́n sì pẹran. Láti bẹ̀ lọ tahallul awwal ó ti ṣẹlẹ̀ ńbẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé wọ́n á bọ́ aṣọ ara mi wọn kalẹ̀, wọ́n á wá waṣọ lé. Gbogbo ń tá a ṣe léèwọ̀ fún wọn tẹ́lẹ̀ nígbà tí wọ́n ń bẹ nínú ihram yẹn, wọ́n láǹfààní láti ṣe bí àágérun orí, àágé kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan ẹyọ kan náà ni wọn ò lè ṣe lásìkò yẹn. Iná ìlànà tó mú ìyàwó lọ sí Mẹ́kà kò lè súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, nítorí pé tahallulu thani ò tí ì wáyé. Òun náà ni tawaful ifada, ìrọ́kìríká ilé Ọlọ́run tó jẹ́ ti ruknu min arkanil hajj, orígun iṣẹ́ hajj yẹn kò tí ì ṣe é. Bọ́bá ṣe léhùn nígbà náà ló lẹ́tọ̀ọ́ láti súnmọ́ ẹni tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Ìdánimọ́lọ́wọ́ Allahu akbar, Allahu akbar tá à ń wí, tó bá wù wá lè ṣe ní méjì. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Tó bá dẹ̀ wù wá lè ṣe ní mẹ́ta. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. A lè ṣe ní méjì, a sì lè ṣe ní mẹ́ta. Bẹ́ẹ̀ bákan náà lára iṣẹ́ olóore tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, tilawatul Qur'an, ìmáa ka al-Qur'an. Kíka al-Qur'an yìí pẹ̀lú wípé ká máa ronú sí kí ni tọ́lọ̀ ń sọ níbẹ̀, ká máa ka al-Qur'an yìí lánìyàn wípé bá a bá ti lè rófin kan bẹ̀ á tẹ̀lé rẹ̀, ká máa ka al-Qur'an látara àti tẹ̀lé àwọn òfin èyí tí bá ń bẹ ń bẹ̀. Lára iṣẹ́ olóore èyí tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́, òun náà ní káka alukur'an bẹ̀. Nítorí pé tá a bá wo alukur'an yìí, Ọlọ́run ṣe é ní ìwòsàn fáwọn tá a jẹ́ mùsùlùmí. Ìwòsàn tó jẹ́ ti àárẹ̀ nínú ara ni kur'an a máa wòsàn. Bẹ́ẹ̀ bákan náà ìwòsàn tó jẹ́ ti inú ọkàn, a rí i pé alukur'an gbogbo rẹ̀ náà ní í ṣe kí ni, gbogbo rẹ̀ alukur'an ń wòsàn. Ìdán gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí a gbọ́dọ̀ dún mímọ́ ìmọ̀ ka alukur'an èyí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún wa nínú alukur'an wípé Wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Ntí a máa jẹ́ ìkẹ́, tí a máa jẹ́ ìwòsàn fáwa mùmìnì, Ọlọ́run lóun ti sọ̀kalẹ̀ sínú alukur'an. Ìwòsàn wọn la wá ń wá káàkiri tá a gbá alukur'an wa mú? Àwọn wá bíbọ̀ àṣírí ni gbá alukur'an rẹ mú. Eléyìí náà tó fún wa láti lè fi rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Wa qala ta'ala, Ọlọ́run sọ fún wa pé inna hadha alukur'an yahdi lillati hiya aqwam. Alukur'an ní fi ní mànà lọ síbi ọ̀nà tó tọ́, ọ̀nà tó sín. Alukur'an ní fi ní mànà lọ síbẹ̀. Wa an Aisha radiyallahu ta'ala anha, látọ̀dọ̀ Aisha, ìkẹ́ Ọlọ́run kọ́mọ ọlọ́ba, qalat, ó sọ báyìí pé qala rasulullahi sallallahu alayhi wa sallam, anabi tí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run bẹ fún sọ yìí pé alladhi yaqra alukur'an, ẹni tí ń ka alukur'an léyìí tó jẹ́ pé ọ̀dán alukur'an dán lẹ́nu rẹ̀, ó pè é pẹ̀lú àwọn aráàfin rẹ̀, àwọn aráàfin kọ̀ọ̀kan jáde láyé ibi tó ti yẹ kó ti jáde. Anabi ní irú ẹni bẹ́ẹ̀ pẹ̀lú àwọn màláìka èyí tó jẹ́ pé òun máa ń rán sí àwọn ẹrú tòun tí wọ́n máa jíṣẹ́ fún wọn, òun àti wọn dédé kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ bákan náà, walladhi yaqra alukur'an wa yata'ta fihi, ẹni tí wọ́n ń ka alukur'an tó jẹ́ pé ó wá ń ká lòlò, kò wá rí pé dáadáa, léyìí tó jẹ́ pé ó ní í lára, tòun ti bẹ́ẹ̀ náà kò fi kalẹ̀, ó sàn ká nítorí kó ba lè yọ lẹ́nu rẹ̀, lahu ajran, eléyìí náà yóò máa gba ẹ̀san méjì. Ẹ̀rí ẹ̀san yìí pé ó tiẹ̀ ní í lára, kò fi kalẹ̀, ó sì ń kà á yìí náà, Ọlọ́run ní ẹ̀san méjì la máa san fún. Muttafaqun alayhi, hadith tí ó fẹsẹ̀ fi múlẹ̀ ni. Bẹ́ẹ̀ bákan náà, nínú hadith èyí tó fẹsẹ̀ múlẹ̀ bákan náà, anna tilawata al-Qur'an, ìmọ̀ ká al-Qur'an èyí tá a rí ni a rí wípé ẹ̀san tí ń bẹ ń bẹ, Ọlọ́run a máa ṣe àdìpèlé àdìpèlé rẹ̀ fẹ́ni tí bá ń kà á. Bẹ́ẹ̀ bákan náà, ẹ rí àlámọ̀rí rẹ̀ tí wọ́n máa yàtọ̀ lára gbogbo àwọn ẹ̀dá ẹlẹgbẹ́ rẹ̀ tó kù. An Ibn Mas'ud radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní Anabi wa Muhammad, kí Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, anabi ní man qara'a harfan min kitabillah, gbogbo ẹni tó bá lè ka arafi kan nínú al-Qur'an, falahu hasana, irú ẹni bẹ́ẹ̀ ti ní dáadáa ẹyọ kan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá rí dáadáa ẹyọ kan yìí, a máa wá lọ́pọ̀ fún lọ́nà 10. Ẹ wá rí látara ọ̀nà 10 yìí, a máa wá lọ́pọ̀ fún lọ́nà 70. Eléyìí náà ni àdéhùn Ọlọ́run. Ànábì wa ń ṣe lálàyé fún wa yìí pé la aqulu alfu lam mim harf. Ànábì ní òun sọ yìí pé gbólóhùn tó ń wí ẹni ṣe dédé arafi o, ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan nínú rẹ̀ ló dúró ní dúró arafi, léyìí tí ń túmọ̀ sí wípé alifun harf, alifu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ arafi kan ni, wàlámùn harf, bẹ́ẹ̀ náà ni láàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ arafi kan ni, wà mímun harf, bẹ́ẹ̀ bákan náà mímu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ arafi kan ni, léyìí tí ń túmọ̀ sí pé gbogbo ẹni tó bá wí gbólóhùn alifu lam mim, ó ti wí gbólóhùn mẹ́ta. Látara gbólóhùn mẹ́ta yìí, yóò máa gba ládá 10. Ládá 10 ni wọ́n máa wá lọ́pọ̀ fún, yóò máa gba ládá 30 tí ń ṣe 30 látara arafi mẹ́tẹ̀ẹ̀ta tó wí. Ẹ̀rí ẹ wá rí 30 yìí, wọ́n wá lọ́pọ̀ lọ́nà 70. Eléyìí náà ni ìkẹ́ àti oore èyí tí Ọlọ́run kó sínú alukur'ani yìí fún wa, fún gbogbo àwa ní tí a bá mọ rírì rẹ̀, tí a bá sì ń kà. Ìrẹ́ ọmọ ya mi nínú Islam, lára àwọn iṣẹ́ tó lóore tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù yìí bákan náà, as-sadaqa, òun náà ni sàrà ṣíṣe. Ẹ̀rí sàrà yìí, níbi tí sàrà tí ó yá ìdè, níbi tí sàrà láǹfààní rẹ̀ dé, níbi tó gbọ̀ngbẹ́ dé, ẹ̀rí pé táwọn tí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ti kú, tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, èyí tí wọ́n ràn kan rẹ̀, tọ́lọ́mbá ilé dá ẹ̀mí padà sáwọn lára, táwọn bá lè láǹfààní láti padà sílé ayé náà ni wípé n táwọn ó mú ṣe táwọn bá débẹ̀, òun náà ní pé àwọn ọmọ ṣe sàrà. Sàrà ṣíṣe ní tọrẹ àánú ní ṣàánú ọmọlàkejì rẹ náà lẹlòmíì náà wá báwọ náà, tó sì jẹ́ pé owó ń bẹ lọ́dọ̀ rẹ láti lè fi ṣàánú rẹ̀, ọ̀wá ṣàánú kankan, ọ̀ ṣàánú kankan fún un. Gbogbo ń tà ń ṣe yìí, káyà máa mọ̀ yìí pé àwa náà la ní, àwa náà la sì gba ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Káyà máa mọ̀ yìí pé ayé tá ń bẹ nínú rẹ̀ fúngbà díẹ̀ ní, tá a bá ṣe níṣẹ́ olóore, tá a bá tì síwájú, iná láàlọ́ bá nínú ìwé iṣẹ́ wa nígbà tó bá dọ̀dọ̀ Ọlọ́run. La taziru wazira, la taziru waziratun wizra ukhra, ẹnìkan ò ní rẹrù ẹ̀ṣẹ̀ ẹnìkan. Bẹ́ẹ̀ bákan náà, bẹ́yẹn bá ṣe dáadáa kan sáyé, Ọlọ́run ò ní padà fi san ẹlòmíì lẹ́san, Olúwa rẹ̀ náà ni ó padà gbẹ̀san tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lára ń tá a lè ṣe bákan náà nínú mẹ́wàá àkọ́kọ́ yìí, birrul walidain, ìṣe dáadáa sáwọn òbí wa méjèèjì. Gbogbo wa náà la máa àǹfààní tí ń bẹ níbi ìṣe dáadáa sáwọn òbí méjèèjì.
A rí Ọlọ́run ọba wa tí ọlá rẹ̀ ga, a rí i pé lẹ́yìn ìgbà tí ó bá sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan náà, á fi àwọn òbí méjèèjì á fi pẹ̀lú ẹ̀. Wa qada rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana. Ọlọ́run ni mo ṣe ládéhùn fún yín, ọ̀rọ̀ yẹn ní ẹ gbọ́dọ̀ sí nǹkan mí àyàfi èmi Ọlọ́run. Lẹ́yìn náà, wa bil walidayni ihsana, ẹ ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Ìdán lára iṣẹ́ olóore tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ yìí, èyí náà ni ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì, ká ṣe dáadáa sáwọn ẹbí wa, ká ṣàánú àwọn ẹbí wa. Ẹni tó kù díẹ̀ káàtó láàrin wọn tá a rí wípé owó ń bẹ lọ́dọ̀ wa láti lè fi ṣàánú wọn, ká ṣàánú wọn. Lára iṣẹ́ olóore tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, lára iṣẹ́ olóore tá a lè ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ tí ń bẹ nínú oṣù Zulhijja èyí tá a fẹ́ kó sí, al-ihsanu ilal jiran, ìṣe dáadáa sáwọn ẹni tí wọ́n bá jẹ́ ládùúgbò wa, ká má ní wọn lára, ká má fìtínà wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa àbí pẹ̀lú ìṣe wa. Nítorí wípé lára tí Ìsìláàmù bójútó, a rí i pé Ìsìláàmù jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ ní aládùúgbò wa lára, a gbọ́dọ̀ ní aládùúgbò lára. Léyìí tó jẹ́ pé màláíkà Jibril ń sọ àsọ́lẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ìṣe dáadáa sí àwọn aládùúgbò rẹ̀. Léyìí tó jẹ́ pé ànábì gan fúnra rẹ̀ wá ń lérò láti inú ọkàn rẹ̀ pé àṣé màláíkà Jibril yóò wá jogún àwọn aládùúgbò ni tí wàhálà rẹ̀ fi wá pọ̀ níbi ká ṣe dáadáa sí wọn. Ìdán ó gbọ́dọ̀ jẹ́ nìkan léyìí tó jẹ́ pé wọ́n máa ròyìn rẹ̀, léyìí táwọn aládùúgbò rẹ̀ tí wọ́n máa ròyìn rẹ̀ pẹ̀lú ìròyìn tó dáa. Má jẹ́ nìkan tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa kórìíra rẹ̀, tí wọ́n mọ̀ pé irú èèyàn wo leléyìí, ó láǹfààní kankan lára, bẹ́ẹ̀ náà ni ò sì tújú ká fún àwọn ẹni tí wọ́n jẹ́ aládùúgbò rẹ̀. Eléyìí á rí i pé ìwà tí ò dáa ni. Ká ṣe dáadáa sáwọn aládùúgbò wa nínú mẹ́wàá àkọ́kọ́ tí ń bẹ nínú oṣù Zulhijjah yìí. Bẹ́ẹ̀ bákan náà, lára iṣẹ́ olóore tá a lè ṣe, an-nawafil, ìmáa mú àwọn náfìlà wáyé lẹ́yìn ìgbà tá a bá ti kí ìrun ọ̀ranyàn, nítorí pé ìrun ọ̀ranyàn yìí, a rí i pé a gbọ́dọ̀ fi àkókò kan ká fi ráre, a gbọ́dọ̀ fi ìrun ọ̀ranyàn fi ráre ní gbogbo àsìkò rẹ̀. Tó bá ti tó, a gbọ́dọ̀ rí wípé à ń mú wáyé lásìkò rẹ̀. Ká wá fi náfìlà náà ká fi kún. Àwọn nàwáfìlì pọ̀ lóríṣiríṣi, èyí tá ń yàn láàrin òru ń bẹ́ńbẹ́, sọ̀látù duha náà òun náà ń bẹ́ńbẹ́, àti bẹ́ẹ̀ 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 lọ láwọn nàwáfìl. Gbogbo àwọn eléyìí, a rí i pé iṣẹ́ olóore ni léyìí tó jẹ́ pé a fi kéré tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah èyí tá a fẹ́ wọnú rẹ̀ yìí. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àwọn iṣẹ́ olóore pọ̀ dáadáa tá a lè ṣe, léyìí táwa náà gan fúnra wa tá a mọ̀ yìí pé eléyìí bá a bá ṣe iṣẹ́ olóore ni a gbalada lórí ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe é. Kò sẹ́nìkan tí ó gbalada rẹ̀, kò sẹ́nìkan tọ́lọ́run fẹ́ san lẹ́san rẹ̀ bí ibà ṣe àwa náà tí a ṣe. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ káyà tètè ṣalápá tètè lọ síbi ìhùwà tó dáa, ìṣe dáadáa nínú mẹ́wàá àkọ́kọ́ náà, torí pé kó má jẹ́ pé a fẹ́ fi ráre léyìí tó jẹ́ pé yóò wọlé bá wa, bẹ́ẹ̀ bákan náà yóò sì padà lọ, léyìí tó jẹ́ pé àní ríṣẹ́ olóore kankan ṣe níbẹ̀. Léyìí tó tún wá padà wá dáa bákan náà, ààrin nínú tó ti bẹ̀rẹ̀ láti mẹ́wàá àkọ́kọ́ yìí, fẹ́ni tó bá lágbára láti gbàwẹ̀ ni títí lọ di ọjọ́ àràfá, iṣẹ́ olóore tó dáa ni, iṣẹ́ olóore tó dáa ni. Bàbá wa rí i pé alágbára láti gbà láti àkọ́kọ́ oṣù náà títí lọ dé mẹ́sàn-án, èyí tó dáa jù ní ká gba mẹ́sàn-án rẹ̀ tí ń ṣe ọjọ́ àràfá. Eléyìí á rí i pé tí ó dáa púpọ̀ ni. Ìrọ̀mọ̀ yá mi nínú Islam, á rí wípé mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ọ̀pọ̀lọpọ̀ ìbáàdà, ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn èyí náà ni Ọlọ́run kó jọ síbẹ̀, léyìí tí ń jẹ́ kó fi lọ́lá, léyìí tí ń jẹ́ kí ó fi pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Lára àwọn ìjọsìn náà, gẹ́gẹ́ bá ti ṣe sọ fún wa, á rí i pé lára rẹ̀ náà ni ọjọ́ àràfá ń bẹ. Níjọ́ yẹn náà làá sì pẹran nínú rẹ̀ náà ni, nínú rẹ̀ náà láti pẹran. Ẹran tá a sì ń pa yìí, á rí i pé a pa nítorí nǹkan kan bí kò ṣe pé nítorí ìjọsìn ni. Ẹ̀rí, torí gbogbo ohun tí mùsùlùmí bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ṣe nítorí tọ́lọ́hun ni. Alukur'ani ni kuli inna salati wa nuski wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Irun mi, ìpa ẹran mi, bẹ́ẹ̀ náà ni Kẹ́mi máa bẹ lára mi, ìmáa bẹ láyé mi, bẹ́ẹ̀ bákan náà òkú mi tọ́lọ́hun ni. Ìdáni gbogbo àlámọ̀rí ẹ̀dá yányán ó gbọ́dọ̀ fi fún Ọlọ́hun, nítorí pé Ọlọ́run ló dá wa, a gbọ́dọ̀ gbé gbogbo àlámọ̀rí wa ká gbé fún Ọlọ́run.
Ìdán nínú rẹ̀ náà ni yawmun nahar. Ẹ wá rí yawmun nahar yìí, al-yawmul azim, ọjọ́ tá a pẹ́ràn yìí, ọjọ́ tó tóbi ni, ọjọ́ ńlá ni. Huwa afdal ayyam as-sana ala al-itlaq, ọjọ́ tó fi lọ́lá jù nínú gbogbo ọjọ́ ayé wa, òun náà ni ọjọ́ tá a pẹran yìí. Li'annahu jama'a bayna anwa'i al-ibada kama jaa fi hadithi Abdullahi ibn Qurt radiyallahu anhu, nítorí pé ọjọ́ náà ó kó ọ̀pọ̀lọpọ̀ ìbáàdà jọ, gẹ́gẹ́ bó ti ṣe wá nínú hadisi èyí tí Qurt tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ kó wáyé pé èyí tó fi gbangba jù nínú gbogbo ọjọ́ ayé wa, yawmu nahar, òun náà ni ọjọ́ tí àgùn ẹran. Wa ba'dahu ayyamu tashrik, lẹ́yìn náà ni ọjọ́ 11 àti 12 àti 13. Gbogbo àwọn ọjọ́ wọ̀nyí náà, a rí i pé ọjọ́ tá a lè pẹran ni. A pa ẹran ní ọjọ́ 10. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tí ó bá rọrùn fún láti pa ní ọjọ́ 10, yóò pa ní ọjọ́ 11. Kò lágbára láti pa ní ọjọ́ 11, yóò pa ní ọjọ́ 12. Kò rọrùn fún láti pa ní ọjọ́ 12, yóò pa ní ọjọ́ 13. Náà ló jẹ́ kí wọ́n jẹ́ kó yé wa, Ànábì wa Muhammad sallam jẹ́ kó yé wa pé àwọn ọjọ́ yìí kì í ṣọjọ́ tá a fi lè gbàwẹ̀ ni, nítorí pé ọjọ́ oúnjẹ ni, ọjọ́ ìṣèrántí Ọlọ́run ni. Ayyamu dhikr wal akil, ọjọ́ ká jẹ ká mu ká ṣèrántí Ọlọ́run iná ní gbogbo àwọn ọjọ́ wọ̀nyí. Kama fi hadithi Nubayshat al-Hudhali radiyallahu anhu qal qala Rasulullah sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ti ṣe ń bẹ nínú hadithi Nubayshat al-Hudhali, ìyẹn lọ́lọ́run kọ́ máa lọ bá, ó ní ó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ó ní Ànábì wa Muhammad sọ yìí pé ayyamu tashrik, ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13, ayyamu aklin wa shurbin wa dhikrillah, ọjọ́ oúnjẹ ni, ọjọ́ mímu ni, ọjọ́ ìṣèrántí Ọlọ́run náà ni ọjọ́ wọ̀nyí. Ìdánilẹ́ ọmọ ìyá mi nínú Islam, 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ọjọ́ tó pàtàkì púpọ̀ ni, ọjọ́ tó gbangban púpọ̀ ni. Àwọn iṣẹ́ olóore tá a sì lè mú ṣe nínú rẹ̀, èyí náà ni a ti yànnàná rẹ̀ fún wa yìí. Gbogbo ìtawà náà bá sì tún rí tá a rí wípé eléyìí náà lára iṣẹ́ olóore ni, ẹ dákun, ẹ jẹ́ á fi kún. Kò sẹ́nìkan tí ó gbaládàá rẹ̀ bí ìbá iṣẹ́ àwa náà. Dínà ní pé ká ṣalápàǹtètè lọ síbi iṣẹ́ olóore, nítorí kí èwe wa èyí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kó bá lè kún fún iṣẹ́ olóore àti ntọ́da lọ́dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun, tí 10 tí oṣù Dhul-Hijjah tí ó fi wọlé dé, Ọlọ́run bá dákun, má fi wá sínú àárẹ̀ Ọlọ́run, má fi wá sáhàmọ́ Ọlọ́run. Àlàáfíà tá a fi ṣe ìbáàdà tí ń bẹ́ńbẹ́, Ọlọ́run bá dákun, má ṣe fi fún ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run. Gbogbo ń tá a bá wá ṣe ní ìbáàdà níbẹ̀, Ọlọ́run bá dákun, má ṣe tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa Ọlọ́run. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ ní Mẹ́kà lọ́wọ́lọ́wọ́ báyìí, láwọn tí wọ́n ti láǹfààní láti wọlé, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, má ṣe bá wa fún wọn ní iṣẹ́ náà ṣe nírọ̀rùn lálàáfíà. Gbogbo tí wọ́n ń ṣe ní Mẹ́kà pátá yányán ní ìbáàdà, Ọlọ́run bá dákun, má ṣe bá wa fún wọn ṣe nírọ̀rùn. Ọlọ́run ti Ọlọ́run wá gba iṣẹ́ náà, Ọlọ́run bá dákun, wá gba lọ́dọ̀ wọn, Ọlọ́run má dàálù wọn láyà. Gbogbo àwa náà tá a fẹ́ láti lọ tí ò tí rọrùn fún wa láti lọ, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ọ̀nà tí ó gbà tí ó fi rọrùn fún wa léyìí táwa náà yóò fi débẹ̀, Ọlọ́run bá dákun, má ṣe é nírọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọlọ́run ti Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.